بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونشكره ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. إن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعة، كل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìyọ́nú Ọlọ́run fún àwọn òbí wa méjèèjì. Ọlọ́run kó bá ní ṣe àlékún ìyọ́nú rẹ̀, kó bá ní ṣe àlékún ìkẹ́ rẹ̀ fún wọn, kó bá ní gbàbọ́ wọn. Àtọrọ fún gbogbo àwọn àfáwà tí wọ́n ti bọ́ sálkìyàmà, Ọlọ́run bá ní gbàbọ́ wọn, bá ní yọ́nú sí wọn, bá ní foríjì wọn. Àtọrọ fún àwọn àfáwà tí wọ́n ń bẹ láyé àti gbogbo àwọn ẹni rere nínú àwọn tó fẹ́ràn wa nítorí ìtọ́lú àtàwọn tó ń ṣe dáadáa fún wa, Ọlọ́run bá ní ṣe dáadáa fáwọn náà. Àwọn mùsùlùmí mùsùlùmánú wọn ọ̀tán ti bọ́ sálkìyàmà, bá ní fọ̀run kẹ́ wọn, wọn tó ń bẹ láyé jàtúbọ̀tán wọn ó dáa. Àwọn àfáà wa, Ọlọ́run bá ní mójútó wọn, bá ní mójútó lé wọn àti àwọn zùríyà wọn, jẹ́ kí gbogbo wọn náà ní àlùbáríkà. Wala hawla wala quwwa illa billahi al-aliyyil azim. Lẹ́yìn bẹ́ẹ̀, a kí gbogbo wa káàbọ̀ sórí ètò tí a wà lórí rẹ̀ tí a ti ń bá bọ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, tí a pè ní ahkamu siyami Ramadan, àwọn àdájọ́ tó rọ̀ mọ́ oṣù albarka, oṣù ìkẹ́, oṣù ìyọ́nú, oṣù ìgẹ̀, oṣù Ramadan. Léyìí tí a ti sọ̀rọ̀ lóníranran nípa àwọn oríṣiríṣi ìdájọ́ tó rọ̀ mọ́ àwọn oríṣiríṣi ìṣesí tí ń bẹ fún oṣù albarka yìí, oṣù Ramadan. Léyìí tí ó ṣe wípé ibi tá a ti dúró ní tá a sọ gbẹ̀yìn tá a dún bẹ̀, òun náà ni ọ̀rọ̀ nípa ìdí ọdún ìtúnú ààwẹ̀ àti àwọn ìdájọ́ ṣẹ̀ríà tó rọ̀ mọ́ ọdún náà. Léyìí tó wá ń ṣe wípé ní ìtẹ̀síwájú sórí bẹ́ẹ̀, èyí tí a máa wá fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa lórí ìjókòó yìí ní àsìkò yìí, òun náà ni a sọ̀rọ̀ nípa suyamu sitti min Shawwal, a sọ̀rọ̀ nípa ààwẹ̀ mẹ́fà tá a máa gbà lẹ́yìn Ramadan. Àwọn tá a wá fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí rẹ̀ nípa sita Shawwal yìí, àwọn náà ni ìntànpé ní sita Shawwal, àsìkò tí a máa gbà, ìdájọ́ rẹ̀ àti àwọn nǹkan míì tó rọ̀ mọ́ ààwẹ̀ sita Shawwal náà. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ òun kọ́kọ́ ni pé sita Shawwal yìí, tá a bá kọ́kọ́ gbórúkọ rẹ̀ bá ti pé òní, a ní sitatu Shawwal. Sita mẹ́fà ni lédè Lárúbáwá. Shawwal oṣù kan ni nínú àwọn oṣù ojú ọ̀run, tá a ṣe tẹ̀rkíbù kẹ́límà méjèèjì ní tẹ̀rkíbù ìdọ́fí tí fi ń di sita Shawwal, ipe mẹ́fà Shawwal, tí ń túmọ̀ sí wípé siyamu yawma sittin min Shawwal, gbígbààwẹ̀ ọjọ́ mẹ́fà kan nínú oṣù Shawwal, tí ó sì ṣe wípé oṣù Shawwal yìí sì máa bẹ̀rẹ̀ lókùgbà tí oṣù Ramadan bá ti wọ̀, tí oṣù tuntun míì wá yọ lóṣù sita Shawwal. Lè tó ṣe pé àkọ́kọ́ ọjọ́ nínú ọjọ́ sita Shawwal yìí, òun náà ni ọjọ́ tá a máa ṣe ọdún ìtúnu ààwẹ̀, tí ń túmọ̀ sí wípé lẹ́yìn tá a bá ṣọdún ìtúnu ààwẹ̀ tán, gẹ́gẹ́ bá a ti fi wí sẹ́yìn nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ ọdún ìtúnu ààwẹ̀, wípé nínú àwọn nǹkan tá a fẹ́ fọ́dún ìtúnu ààwẹ̀ ó ní pé yuhramu sawmu fihi, èèwọ̀ ni kálá ń gbààwẹ̀ níjọ́ ọdún, kò sí nínú súnà nàbíwá Muhammad sallallahu alayhi wa sallam. Torí náà gbogbo ẹni yòówù tó bá fẹ́ gbààwẹ̀ sita Shawwal, àì máa gbààwẹ̀ níjọ́ ọdún kò nítorí pé àìmí fẹ́ tètè gba ní kí lè bá tètè gbá tán, nítorí náà yóò wà bẹ̀rẹ̀ níjọ́ ọdún pé bá ti sinmi tí yẹn bẹ̀rẹ̀ sí ní jẹun báyìí, ara yóò tún ti yúùsì mọ́ oúnjẹ gbára kí wulẹ̀ gba ti ń gbà lera wọn kí n fi lé Ramadan náà. Àà àti wí sẹ́yìn wípé ẹ̀sìn Islam kì í ṣe ìfẹ́ ẹnu, a gbọ́dọ̀ tẹ̀lé tọlọ́run, a sì gbọ́dọ̀ tẹ̀lé òfin anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. La budda min al-ikhlas wal mutaba'a fil ibada. Kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, ìbáàdà tọlọ́run a gbọ́dọ̀ ní ìkíláàsì tá a bá fẹ́ kọ́lọ́run ó tẹ́wọ́ gbà, A sì gbọ́dọ̀ ṣe mùtábà, a gbọ́dọ̀ tẹ̀lé súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí ńlọ́lọ́run fi ẹ̀sìn rán òun ló sì júwe rẹ̀ fún wa. Àìsí lè mẹ̀sìn ṣe bí ànábì, àìsí lè mẹ̀sìn ṣe jù ú lọ. Torí náà àfi ká tẹ̀lé súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí gbogbo ń tá a bá ń ṣe lórí ẹ̀sìn Islam tá a bá ti lè pè ní ìbáàdà tí è ṣe wípé àlàáda. Torí náà àwẹ̀ sita Shawwal yìí tó ṣe wípé ìbáàdà ni, àyè máa bẹ̀rẹ̀ rẹ̀ níjọ́ ọdún ìtúnú àwẹ̀. Ọjọ́ mélòó la fi wá gbààwẹ̀ náà? Ọjọ́ 6 ni. Nínú ìdájọ́ tó wá rọ̀ mọ́ ní pé àwẹ̀ gbígbà yìí súnnà ni, kìí ṣe ọ̀ranyàn. Àwẹ̀ sita Shawwal kìí ṣe ọ̀ranyàn, àwẹ̀ Ramadan ó ní ọ̀ranyàn. Sábàbí wípé kí àwọn ẹlòmíì má bàa rò wípé àwẹ̀ sita Shawwal yìí ọ̀ranyàn ni ló fà tó fi jẹ́ pé ní mazhabi Ìmáàmù Málìkì wọ́n kà kún mọ̀kúrú ipa wípé látara wípé kìí ṣe wípé bóyá kìí gbà àbí pé bóyá àkágbà àwẹ̀ sítátù Shawwal wípé bóyá kìí ṣe tó tó látis wípé kí àwọn èèyàn má bàa rò wípé gbígba sítà Shawwal náà ara àwẹ̀ ọ̀ranyàn ni. Àmọ́ kúkúrú èdè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn àáfà nípa ìdájọ́ tó rọ̀ mọ́ sítà Shawwal, òun ni wípé àwẹ̀ sítà Shawwal súnà ni. Àwẹ̀ sítà Shawwal súnà ni, kì í ṣe makuruhu ní èyí tí ó kún nínú ọ̀rọ̀ àwọn àfà, àbí kí n pé ní èyí tó kún jù nínú ọ̀rọ̀ àwọn àfà, látara hadith anabuwa Muhammad sallallahu alayhi wa sallam tí ń ṣàlàyé fún wa wípé man sọ́ọ̀mà Ramadan, ẹnikẹ́ni tó bá gba ààwẹ̀ Ramadan, thumma atba'ahu sittan min Shawwal, lẹ́yìn ìgbà tó gbàwọ̀ Ramadana náà tán, tó bá tún wá fi mẹ́fà tó fi lé nínú oṣù Shawwal, kana kasiyami dahr, ẹ̀san tí ó máa bẹ fúnrú ẹni bẹ́ẹ̀ bí ìgbà tó fi gbogbo ọjọ́ ọdún kan, gbogbo ọjọ́ tí ń bẹ nínú ọdún kan, bí ìgbà tó gbààwẹ̀ for complete fún odidi ọdún kan pérépéré ni, torí pé ó ti gba ọjọ́ 30 ọjọ́ tàbí 29, ó sì tún fi mẹ́fà ó tún fi lé wàlá gbogbo àsánát ka aṣírí amsalia, ẹ̀san tá a sì máa sọ fún yàn lórí pé iṣẹ́ eré kan bí ìgbà tí ládá 10 ni tá a bá fi wá fi gbogbo ẹ̀ wéra wọn, yóò máa ṣe déédéé ẹ̀san bí ìgbà tó yẹ pé yàn gba ààwẹ̀ fún odidi ọdún kan. Nítorí náà ààwẹ̀ sita Shawwal ọjọ́ 6 ni a fi máa gbà. Mas'ala ẹlẹ́ẹ̀kejì àbí mas'ala ẹlẹ́ẹ̀kẹta tá a fẹ́ mẹ́nubà níbi ọ̀rọ̀ sita Shawwal yìí, òun ni wípé gbígbà rẹ̀, ǹjẹ́ a lè gbà á mutatabi'an, ṣáà ọ̀ràn yẹn ní ká gbà á tẹ̀léra wọn ni, àbá lè gbà á bitaqti, ká gé kúrú? Èyí tí ó rinlẹ̀ jù lọ́rọ̀ nínú àwọn àfa òun ni wípé yajuzu siyamu sitati Shawwal mutatabi'an wa yajuzu taqti'uha. A lè gba ààwẹ̀ sita Shawwal, a lè gba mẹ́fẹ̀ẹ̀fà, a lè gbà léra wọn liman qadara alayhi, fún ẹni tó bá lágbára láti gbà á bẹ́ẹ̀. A sì tún lè gbà á bí taqti pẹ̀lú wípé ká gé, ká gbà kan lónìí, ká tún sinmi, ká tún gbà míì, bó bá ti ṣe rọ̀ wá lọ́rùn. Ìta aṣáàfẹ́ ká mọ̀ ní wípé láà kí àwẹ̀ náà kó má kọjá oṣù kan, oṣù Ṣàwálì rẹ̀ yìí tó yẹ pé inú rẹ̀ náà ni a ṣe àwẹ̀ náà ní ṣẹ̀ríà wípé ká gbà lókùngbà tó bá ti lè jẹ́ pé ó gba mẹ́fà nínú oṣù síta Ṣàwálì, ò bá gbà léra wọn, ò bá gbà lẹ́yọ kọ̀ọ̀kan, ò bá gbà ń díẹ̀ díẹ̀, ṣáà ti gba mẹ́fà nínú síta Ṣàwálì pẹ̀lú àníyàn síta Ṣàwálì, ó ti ṣe déédéé. Mas'ala ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn masáìl tá a fẹ́ mẹ́nubà, òun náà ní pé ẹni tí ó bá jẹ gbèsè Ramadana sọ́rùn, pàápàá jùlọ àwọn obìnrin, bóyá fún dìkan àbí mi kò gba Ramadana rẹ̀ pé bóyá ó jẹ gbèsè mẹ́ta tàbí márùn, síta Ṣàwálì sì wá wọlé, fẹ́ gba síta Ṣàwálì, èwo ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbà? Hal taqdi ma alayha min Ramadan aw tabda bi sitti Shawwal thumma taqdi Ramadan? Èwo ni ó ṣe ń bẹ̀? Èyí tí àwọn àfáà wí jùlọ lẹ́yìn ìyapa ẹnu lóríṣiríṣi, èyí tó kún jùlọ ń bẹ̀ ni wípé ó tọ́, èyí tá a fẹ́ jù fún òun ni wípé kó ṣe qada'u ma alayha min Ramadan. Ẹni tí bá jẹ gbèsè Ramadan, èyí tó bá jẹ nínú gbèsè nínú Ramadan tó jọ̀ràn àyàn fún, torí pò ń lọ́rọ̀ àyàn, òun la fẹ́ kó tì síwájú kó gbà. Tó bá ti wá gbà yùn tán, kó wá fi síta Shawwal lé. Àmẹ́ni tó bá wá rí i pé gbígbà bẹ́ẹ̀ tó yẹn ṣe parí Ramadan, kó n tún wá gbà ọjọ́ 11 kan pé márùn kan, kó n tún fi mẹ́fà kan lé, yóò ní òun lára.
Kò sì fẹ́ kí oṣù sita Shawwal yìí ó kọjá láì gba sita Shawwal. Àwọn afáàní tọ̀lá abas, ó lè gba sita Shawwal rẹ̀ ná nínú oṣù sita Shawwal, torí wípé síyámù Ramadan, àwẹ̀ Ramadan ń tiẹ̀ alátàráhí, gbígba Ramadan ó tọ́ láti wípé kó postpone ẹ̀ di ẹni oṣù lókùgbà tó bá ṣàtìlẹ́ jẹ́ pé yóò gbà síwájú kí Ramadana mi ò tó dé, kò sí tó burú ń bẹ̀. Àmọ́ Shawwal kò ní kọjá ní oṣù Shawwal, tó sì ti lè rí pé òun yóò fẹ́ ní òun la láti pé kóun gba gbèsè Ramadan, kóun tún súnpọ̀ mọ́ síta Shawwal. Wọn ní tọ̀ tó bá rí bẹ́ẹ̀, kò sí tó burú fúnrú ẹni bẹ́ẹ̀ láti wí pé kó kọ́kọ́ gba àwẹ̀ síta Shawwal náà. Tó bá gba síta Shawwal rẹ̀ tán, kó wá gba Ramadana tí ń ṣe gbèsè tó wà lọ́rùn rẹ̀, kó san lẹ́yìn tí síta Shawwal rẹ̀ tó bá pé. Wọ́n ní kò sí tó burú ń bẹ̀ nínú ọ̀rọ̀ tí àwọn àfáà sọ. A sì tún rí ọ̀rọ̀ míì tí wọ́n ń sọ wípé ó tún tọ́ láti wípé àwẹ̀ síta Shawwal àti gbèsè tó ń tọ̀ ń jẹ nínú Ramadan, ó lè dàníyàn méjèèjì pọ̀. Àmọ́ májẹ̀mú tí wọ́n fi síbi yùn ò ní wípé kọ̀dọ́wù, àníyàn kọ̀dọ́wù gbèsè tó jẹ́ tọ̀ranyàn ti Ramadan ní kó tì síwájú, kó wá fi àníyàn ti súnà kó fi lé, torí wípé ọ̀ranyàn Ọlọ́run ló lékè èyí tó jẹ́ mustahabi tó jẹ́ súnà. Àìsí fi ọ̀ranyàn ráre tàbí ká lọ lára ní tìtorí wípé a fẹ́ ṣe súnà àbí a fẹ́ ṣe nǹkan tó bá jẹ́ mustahab. Torí náà èyí òní kúkúrú èdè ní òní kúkúrú ọ̀rọ̀ ní òní ọ̀rọ̀ ní kókó, òní kókó ọ̀rọ̀ nínú tí àwọn àáfàá sọ nípa sita Shawwal, ìpè gbígbà rẹ̀ ọjọ́ 6 ni, gbígbà rẹ̀ yóò sì jẹ́ nínú oṣù Shawwal. Bákan náà, àfẹ́kọ́yẹ́pẹ́ ń bá jẹ gbèsè Ramadan, kó kọ́kọ́ san gbèsè Ramadan síwájú kó tó san èyí tí ó bá gbà nínú kó tó fi sita Shawwal lé. Àmẹ́ni tó bá yẹ pé gbígbà bẹ́ẹ̀ yóò bá lé lára rẹ̀, kò sí ní tó burú bíi pé kó kọ́kọ́ gba sita Shawwal rẹ̀ náà, kó sì tún wá fi Ramadan gbèsè tí bá ń bẹ lọ́rùn rẹ̀ kó wá fi lé, kò sí ní tó burú jù ń bẹ. Èyí ni tí àwọn àfáà sọ ń bẹ. Ọlọ́run kó dákun kó fi àwọn àwẹ̀ náà, kó fi gbígbà wọn, kó fi rọ̀ wá lọ́rùn. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Wassalamu.
Haske mai leƙa gidan kówa Afirka TV.
KTV3, tafarkin rayuwa.